Praise the Lord. Mo kí gbogbo wa pé a kú ọjọ́ òní. Lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì, a ò ní pàdánù ìjọba Ọlọ́run. Oore ọ̀fẹ́ Kristi kò ní fi wá sílẹ̀. Ẹ wo picture tí mo gbé jáde yìí. Supreme Council for Sharia in Nigeria. Ṣe rí àwa Kìrìsìtẹ́nì, à ń tan ara wa, a dẹ̀ ń ṣe ara wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Language pé a ò lè jà fọ́lọ́run, kò sẹ́ni tó lè gbèjà Ọlọ́run, tá à ń lò níbi tí ó ti yẹ ká dìde pé no to this thing, a máa padà regret ẹ̀ in future. Ṣe rẹ̀ ráwọn tó máa regret ẹ̀ jù, òun làwa tá a léèyàn, àwa tá a ní owó láti lọ̀lú òyìnbó, àwa tá a ní visa, àwa tá a ní mọ́tò, àwa tá a ní jet àbí plane tá a lè fi sá lọ. Ní oṣù mélòó sẹ́yìn, fídíò kan jáde tí àwọn Muslim tí wọ́n fẹ́ input Sharia law sínú òfin Nàìjíríà, táwọn kan yarí pé láíláí kò lè work. Àwa Kìrìsìtẹ́nì rí o, apanumọ́, à ń wòran. Ṣùgbọ́n tí òfin yẹn bá fi lè wọ òfin Nàìjíríà, ha! Torí kò tí ìwọ lọ ṣe lórí ọ̀fẹ́ àti lọ church, ló ṣe sọ pé this is my church, I'm Geo, I'm kinní kan kinní kan. Ha! Wàá wora rẹ, àfi tó bá ní jẹ́ tó lè sá lọ o. Bò má gbàgbọ́ pé o ti káwọn kan sínú ìgbèkùn tí wọ́n rí lórí ọ̀fẹ́ àti jáde. Àwa Kìrìsìtẹ́nì, bóyá ẹ̀ka ìtàn Constantine the Great, nígbà tó di Kìrìsìtẹ́nì, gbogbo agbára tó wà lọ́wọ́ rẹ̀, Roman Empire, ẹ̀yin tẹ́ bá mọ̀ tán yẹn, àwọn theology àwọn mọ̀ dáadáa, gbogbo agbára tó wà lọ́wọ́ ẹ̀ ló sà láti rí i wípé wọn ò pa Kìrìsìtẹ́nì mọ́. Tó fi jẹ́ pé lákòókò tiẹ̀, wọ́n fi àyè sílẹ̀ fún Kìrìsìtẹ́nì láti wà ní òmìnira. Tí Sharia law bá wọlé, ah, wàá wúra rẹ báyìí, wàá sì wò pa ṣe o ò ní lè sin Ọlọ́run bí ó ti tọ́ láti sìn. Praise God. Àwọn pásítọ̀ tó wá ń sọ fún ẹ ká ẹ lè jà fọ́lọ́run, ẹ keep short kí kinní kan, wọ́n ní visa o, wọ́n ní passport, wọ́n ní ìwé ìgbélùú ọmọ nílùú ìlú mẹ́ta, mẹ́rin, márùn-ún, mẹ́fà, wọ́n ní private jet. Wọ́n ní gbé ẹ dá nígbà tí wọ́n bá ń lọ o. Mò ń sọ, mò ń tẹnu mọ́, mò ń kàwé àwọn mùsùlùmí, mo mọ tí Islam dúró lé lórí. Tó bá ti wá jẹ́ irọ́ gan ni mo wá ń pa, tẹ́ bá ní irọ́ o, ẹ̀yin ẹ sọ àwọn ìlú tí wọ́n ti ń lo àwọn ṣàríà yìí tó nísinmi, tó lálàáfíà, ẹ sọ fún wa. Ṣó wà? Ṣe rí? Àwa Kìrìsìtẹ́nì, ẹja jí kò lójú oorun, ẹja jí kò lójú oorun. Àwọn pípò yìí ń bọ̀ díẹ̀díẹ̀ nìyẹn. Tó bá délẹ̀ tán, agbára wa ò mọ̀ nílè ká. Ẹ pé Jésù, Jésù ó sọ fún yín pé àkókò tó fi ń bọ̀ tó yẹ kẹ́ ẹ fi sọ̀rọ̀, ǹjẹ́ ẹ sọ̀rọ̀? Àwọn nǹkan kan wà tó jẹ́ pé Ọlọ́run ò ní jábọ́ látòkè wá ṣe, àwọn èèyàn náà ni ó lò láti sọ̀rọ̀, láti gbé ìgbésẹ̀. Tá a bá wá ṣe é, ó ṣeéṣe kó jẹ́ pé oore ọ̀fẹ́ mi tó fún ọ. Iná ni o. Ní Íjíbítì, kí ni wọ́n ṣe? Wọ́n ní ẹ jẹ́ ká fi ọgbọ́n bá àwọn ọmọ Íjíbítì, àwọn ọmọ Ísírẹ́lì lò. Wọ́n máa fọgbọ́n bá wọn lò títí tí wọ́n fi mú wọn lẹ́rù, títí tí wọ́n fi mú wọn ní ìgbèkùn. Mùsùlùmí náà ti ń fi ọgbọ́n gbọ́n wọlé bọ̀. Wọ́n rí i pé káwọn gbé wọlé láti generally sínú òfin constitution kò tètè work. Ókè, wájà máa gbé wọlé díẹ̀díẹ̀, Sharia law. Wọ́n á ń sọ fún yín pé kì í ṣe torí àwọn Kìrìsìtẹ́nì, torí àwọn mùsùlùmí nìkan ni. Bọ́ irọ́ ni o, yóò padà yíwọ́. Tó bá padà yíwọ́, àwọn tó jẹ́ mẹ̀kúnnù lèmi ń bá sọ̀rọ̀ o. Mi ò bá wọn tí wọ́n ní àwọn nǹkan tí wọ́n fi lè sá lọ sọ̀rọ̀ lọ títí, torí àwọn lè má clear ẹ. Àwọn lè sọ fún wa pé Jésù rán wa gbogbo yẹn.
Tó jẹ́ pé ńgbà tó bá ṣẹlẹ̀ tán, plane tí Jésù rán wa ká gùn, wọ́n padà gbé wọ́n sá lọ. Àwa tá a mọ̀ pé alẹ́ mi ara wa ń lò, àwa ni mò ń bá wí. Tá a bá rà wọ́n tó ní tí àánú àwa mẹ̀kúnnù ń ṣe, inú mi á dùn káwọn náà ò gbégbèsè bí Kìrìsìtẹ́nì ó ṣe dúró tí sàríà lọ wọn ò ní lágbára lórí wa, tó jẹ́ pé lórí ara wọn nìkan ni ó wà. Ẹ ṣé o, mo dúpẹ́ o. Mo mọ̀ pé àwọn tó jẹ́ bàbá wa, ìyá wa, ẹ̀gbọ́n wa, àbúrò wa, wọ́n bá wa fòye gbọ́, wọ́n sì gbégbèsè. God bless you. Ire o.